Mo gbọ́ fídíò yẹn tán ní ó ní wípé àwọn kérúbù ló ń lo olúgbòhùn.
Bẹ́ẹ̀ ni, mi ì fẹ́ fẹnu gbogbo ẹnu sọ́nà ló jẹ́ kí n rọra sọ díẹ̀ kẹ́ lè gbọ́yé.
Wòlíì yẹn, ẹ sọ fún wípé ààbò ẹ̀kọ́ ń dà á láàmú, àṣẹ kíkọ̀ ló sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wá ṣàkíyèsí, olúgbòhùn yẹn làwọn òyìnbó rí tí wọ́n fi wá padà lọ ṣe ohun tó ń pè ní microphone tá a fi ń tà ń lò ní ṣọ́ọ̀ṣì.
Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbóhùn wa nípa ti Ọ̀wàlẹ̀ Pìtàn lórí YouTube yín àti káàkiri tìbútòrò àgbàlá ayé. Akẹ́yìn tẹ́ wà ní diaspora, akẹ́yìn tẹ́ wà ní ilẹ̀ Nàìjíríà, akí Yorùbá, akí Haúsá, akí gbogbo àti Yíbò àti àwọn elédè míì tí wọ́n láǹfààní láti máa gbóhùn wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ àjọṣe ò ní bàjẹ́. Wo mo ti tún dé o gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ṣe ń tò ó lọ́tùn, bá ṣe ń tò ó lósì láti jẹ́ kí a mọ̀ nípa ìmọ̀ tó ń ṣe kí n tó jẹ́ àwọn ọmọ kọ̀ọ̀kan táwọn kan sọ pé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́, àwọn àríyànjiyàn nípa àwọn ọ̀rọ̀ kan. Mo ti tún dé pẹ̀lú bàbá mi, wòlíì kìkì àṣẹ ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ, bàbá mi tún mi ṣe nù. Ẹ wò wọ́n tún fọ̀rọ̀ fi tún wa ṣe lónìí láti jẹ́ ká mọ ibi tó kù sí àti ibi tá à ń lọ nílẹ̀ Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé nínú ayé tá a wà yìí, pàápàá jùlọ ayé tá à ń lò lọ yìí pé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ yẹ jẹ́ ká lọ. Bàbá mi, ẹ kú lé sà.
Ẹ káàbọ̀.
A kì í sà.
Ẹ kú ilé la máa ń kí ará ilé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wọlẹ̀ ní ti èrò ọ̀nà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí àlejò bá ti pàdánù ẹ kú ilé, onílé náà yóò pàdánù láti kí káàbọ̀.
Wọ́n ní Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo ará ilé nílé lóko káàkiri ibi tí afẹ́fẹ́ ohùn yìí bá dé. Mo gbà á ní àdúrà wípé ayé ò ní mú ẹ.
Àmín Jésù.
A ò ní fà ẹ́ lé ẹni tó máa mú ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Torí pé inú ayé láyé ń gbé.
láyé Wà. Bàbá mi, ẹ jẹ́ eyín tá kọ́kọ́ ṣe ni pé ẹ bá ń júwèé ibi tá a wà yìí ná.
Ìlú tí a ti ń sọ̀rọ̀ yìí là ń pè ní Òwu Ìkìjà ní àgbègbè Òdòmẹfí. Láti ibikíbi tí a bá ti ń bọ̀ káàkiri àgbáláyé, tá a bá ti lè dé Ìjẹ̀bú Òde, láti Ìjẹ̀bú Òde, láti Ìjẹ̀bú Òde, ẹ o, níbikíbi tó bá ti ń bọ̀, ṣáà ti wọ́ ọ̀nà kó rí pé o dé ìlú Ìjẹ̀bú Òde. Láti Ìjẹ̀bú Òde, wàá wọ márúwá dé ìlú tá a pè ní Ìjẹ̀bú Ìmúṣin. Láti Ìjẹ̀bú Ìmúṣin yìí, èyíkéyìí ọlọ́kadà tó o bá ti rí ní òun lọ sọ́dọ̀ Wòlíì Túnmiṣe, bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ, bàbá àwòràwọ̀. Ẹ kò sí ọlọ́kadà náà tí ò mọ ilẹ̀ yìí, wọ́n ó gbé wa délẹ̀ yìí.
Àwọn èèyàn máa ń pè yín ní bàbá àwòràwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kọ́kọ́ wíyà láti bẹ̀ wọ́n. Bó ni bàbá àwòràwọ̀ ṣe yọ nínú orúkọ yín sà?
Ẹ ìdí ni wípé mo máa ń sọ fún yín pé èmi kì í ṣe wòlíì ẹlẹ́sìn. Ọ̀tọ̀ ni wòlíì ẹlẹ́sìn, ọ̀tọ̀ ni wòlíì oní ìmọ̀.
Wòlíì onímọ̀ wà lọ́tọ̀, ìmọ̀ ìjìnlẹ̀ wà lọ́tọ̀, wòlíì ẹlẹ́sìn wà lọ́tọ̀.
Ẹ o, bẹ́ẹ̀ ni, ẹ̀sìn wà lọ́tọ̀.
Ẹ já wò.
Torí pé ọ̀tọ̀, mo sọ ní interview wa tá a ṣe lákọ̀ọ́kọ́ wípé gbogbo ìlú, gbogbo ẹ̀yà ló ní law.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
So nínú ẹ̀sìn tá a mọ̀ sí Christianity, àwọn ẹ̀kọ́ kan wà tó já sí pé law Christianity ṣe àtakò rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó já sí pé kì í ṣe pé àwọn ìmọ̀ yẹn ò sí, ó wà, tí gbogbo àwọn tó sì jókòó sínú ẹ̀sìn Christianity fúnra ara wọn mọ̀ pé ìmọ̀ yìí ṣe kí ni, ó wà tó dájú, ṣùgbọ́n wọ́n rí i gẹ́gẹ́ bí ìmọ̀ òkùnkùn àti ìmọ̀ èṣù,
Ó wà. Ìmọ̀ Sátánì.
Àìmọ̀ Sátánì tí kò yẹ kí onígbàgbọ́ tó gbà fún Ọlọ́run kò gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, ó tilẹ̀ gbọ́dọ̀ súnmọ́.
Kó mọ̀ nípa kó mọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ṣíṣe oògùn tàbí jíjá ewé. Ó ṣe àtakò nínú ẹ̀sìn Christianity, nínú law. Ṣùgbọ́n wòlíì tó bá jẹ́ oní ìmọ̀ ìjìnlẹ̀, àwọn onímọ̀ àṣírí, wọn ò ní dúró sábẹ́ òfin yẹn.
Wọ́n á tún ṣe.
Bó tiẹ̀ já sí pé òfin ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ nìyẹn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí orientation tó ń bẹ lórí tiwọn, orientation yẹn ò ní jẹ́ kí wọ́n tẹ̀lé law yẹn.
Ṣé mọ̀ pé ìrònú wa, ìròrí wa yàtọ̀?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a sì ń sọ yìí, inú ẹ̀jẹ̀ ló wà. Níṣe ló dàbí pé kẹ́ ẹ lọ mú ajá tó jẹ́ ajá tí máa ń rìn kiri, kẹ́ wá ní ẹ fẹ́ tì mọ́nú yàrá kan.
Ajá àgbòrò.
Ajá ìgboro. Ṣé ẹ mọ̀ wípé bí ajá òun bá ṣe àṣìṣe tí ó bá lè já pẹ́rẹ́, kẹ́ ẹ tó rí mú so, ẹ pẹ́.
Bẹ́ẹ̀ni. Torí kò tiẹ̀ ní dúró lé gan.
Kò ní dúró. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn èèyàn. Ṣé rí àwọn ẹ̀dá kan wà tó já sí pé nínú ìràwọ̀ yẹn, àwọn ẹ̀dá kan wà gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé níbo ni ọ̀rọ̀ bàbá awòràwọ̀ gbà jẹyọ.
jáde. Bẹ́ẹ̀ni.
Torí pé mo jẹ́ ẹlẹ́kọ̀ọ́ onímọ̀ ìjìnlẹ̀ tó rìn nínú ìrìn àjò ìmọ̀ òkèèrè tá a pè ní astrology.
Àwọn àtàwọn ìràwọ̀.
Tó ń wo ìràwọ̀, torí pé ìmọ̀ astrology ìmọ̀ òkèèrè ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìmọ̀ ilẹ̀ Yorùbá wa ń bí.
ilẹ̀ Yorùbá wa bí.
Ìmọ̀ ilẹ̀ Yorùbá wa ń bí, òun la mọ̀ sí Ifá àti 16.
Ká da Ifá.
Àwa la ní. Ṣùgbọ́n astrology, ìmọ̀ ilẹ̀ òkèèrè ni wọ́n mú wá ni.
Ìmọ̀ alákọ̀wé.
Ìmọ̀ alákọ̀wé ni, ìmọ̀ ìgbàlódé. Ṣùgbọ́n ìmọ̀ yẹn náà ti wà from thousands of years, ṣùgbọ́n kì í ṣe ilẹ̀ yìí ló ti generate.
Ilẹ̀ tiwa.
Àwọn tó lọ sọ́hùn ló mú wá, pàápàá jùlọ nígbà tí social media wá dé. Ó wá jẹ́ kí ìmọ̀ yìí kó fẹjú, ó délé, ó dóko, tó fi jẹ́ pé bẹ́ẹ̀ nìkan sìn, bẹ́ẹ̀ bá bèèrè lọ́wọ́ ẹnìkan sìn pé kí ni ìràwọ̀ rẹ̀, kò gbọ́dọ̀ sọ wípé òun ò mọ̀, torí pé ìmọ̀ yẹn ó ti expand, ó ti fẹjú gan, kì í ṣe tuntun mọ́.
Ó ti fẹjú.
Ohun tó kọ̀ deep tó kọ̀ wá níbẹ̀ ni wípé àwọn oníràwọ̀ yìí wá deep Jura wọn lọ, gẹ́gẹ́ bí babaláwo fúnra wọn náà ṣe deep jura wọn lọ.
jura wọn lọ. Ibẹ̀ ni bàbá Awòràwọ̀ ti jáde nínú orúkọ yín.
Bẹ́ẹ̀ ni àwọn tó mọ̀ mí gẹ́gẹ́ bíi pé, "Ah, bàbá yìí o, ó mọ̀ nípa pé ká ṣe ìwádìí nípa ìràwọ̀, nípa your date of birth."
Ẹ̀dá.
Ìràwọ̀ yìí ni ó máa sọ wípé ẹni yìí, irú ẹ̀dá báyìí ló jẹ́. Lábẹ́ astrology yóò máa jẹ́ ká mọ̀ pé ẹni yìí, irú nǹkan báyìí ló lè ṣe, nǹkan yìí kò lè ṣe. Òun ni yóò máa jẹ́ ká mọ̀ pé ẹni yìí, irú iṣẹ́ yìí ló lè ṣe, irú iṣẹ́ yìí kò gbọdọ̀ ṣe é.
Kò lè ṣe é.
Ìmọ̀ ìjìnlẹ̀ ní ó jẹ́ ká máa, kódà ìmọ̀ yẹn tún débi wípé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ájò, wípé ẹ fẹ́ ṣoògùn, ìmọ̀ astrology tún débẹ̀, ó tún jẹ́ ká mọ̀ pé ẹni yìí o, gẹ́gẹ́ bí ìràwọ̀ tó ń lò, irú oògùn báyìí ló lè máa lò, tó sì máa máa jẹ́ lára rẹ̀. Oògùn yìí kò gbọdọ̀ lò ó torí ó tako ìràwọ̀ tó ń darí ìgbésí ayé rẹ̀.
ìràwọ̀ rẹ̀
So ibẹ̀, àwọn tó mọ̀ mí dáadáa wípé bàbá yìí, wọn kì í fi gbá kan bọ̀ kan nínú, àwọn ló máa ń pè mí ní bàbá
Awòràwọ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ ká wá wọnú ẹ̀ gẹ́gẹ́ bí ibi táwa ń lọ gangan. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ wòlíì. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, òun ni wípé àwọn èèyàn ń jiyàn lórí àríyànjiyàn kan tí ó jẹ́ pé wòlíì kan jáde, wọ́n ní kò sí tí ń jẹ́ iṣẹ́ wòlíì, pé ẹ̀tàn ni. Ah, mo ní iṣẹ́ wòlíì lọ́wọ́, iṣẹ́ wòlíì tó kàn fún wọn ní ẹ̀tàn ni, pé a fi ń gba owó lọ́wọ́ àwọn client yìí ni, wípé kò sí tí ń jẹ́. Àwọn èèyàn wá jáde o débi pé, àmọ́ àwọn tí wọ́n wà lára àwọn tí wọ́n comment, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn wá lọ fà láwa ní ká béèrè lọ́wọ́ yín pé lóòótọ́ ẹ gbọ́, ṣeṣẹ́ wòlíì wa?
Bàbá, èmi á máa wí pé ẹni tí ìjà òde bá ní pé ẹ lọ́kùnrin, Ẹ kò lórí ẹ̀.
ní pẹ̀rẹ̀ lọ́kùnrin.
Ènìyàn tí Ṣàngó ò bá tí tójú ẹ̀ wọlẹ̀ rí
Kò ní bá wọn bọ́ tó.
ní máa ń bá wọn dúró pé ní máa ń bá wọn bú ọba Kòso, torí kò sí witness ẹ̀ rí. Ẹni tó sọ irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, nǹkan yòówù tó bá pera rẹ̀, kódà kó pera rẹ̀ ní wòlíì, kó pera rẹ̀ ní àfọ ohun tó ohunkóhun kó pe, kódà kó pera rẹ̀ ní evangelist, kódà kó pera rẹ̀ ní bíṣọ̀bù, ohunkóhun kó pera rẹ̀, ẹ jẹ́ á sọ fún wípé ibi tí ìmọ̀ rẹ̀ dé, ibi tó ríran dé, dèdè ibẹ̀, ẹ jẹ́ ó dúró ńbẹ̀.
Náà ni òpin ìran rẹ̀.
Ẹ jẹ́ kó má kọjá ibẹ̀, dèdè ibi tó sọ ọmọ yẹn, ẹ ṣáà sọ fún kó dúró ńbẹ̀, kó má kọjá ibẹ̀, torí pé inú ayé láyé ń gbé. Ohun tí ó mọ̀ ó pọ̀ gan-an ju gbogbo rádaràda tó ń wí mu.
Ó pọ̀.
Torí pé kí là ń pè ní iṣẹ́ wòlíì? Ohun tó ń pè ní iṣẹ́ wòlíì, òun náà ni ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ tí èèyàn lè fi ọ̀kan kún èjì tí ó sì mú nǹkan jáde. Bí àpẹẹrẹ, ìmọ̀ ìjìnlẹ̀ iṣẹ́ wòlíì ni wípé Kí èèyàn dé kó sọ fún mi pé òun ń làlákàlà. Ẹ dákun, ẹni tí ń làlákàlà tó ń Tó ń bá obìnrin sùn lójú méjèèjì.
Hospital ni ó wà lọ ni.
Àwọn iṣẹ́ yìí mo èmi ti ṣe dáadáa fáwọn èèyàn ní tí ẹ̀rí pọ̀ dáadáa lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní arákùnrin kan, ó wà ní Canada, kò níyàwó ńlé, kò dẹ̀ ríwèé ìgbélú gbà. Anytime tó bá ti lè ń gbìyànjú pé òun fẹ́ ṣe process bóun ṣe lè gba ìwé, yóò bẹ̀rẹ̀ sí ní lálàá pé òun bóbìnrin sùn ni. Ẹnìkan yìí ẹ wá dé wá ní kò ah, ó yẹ kí n gbẹ́ ni ẹ ṣe pé ṣùgbọ́n ẹ má jẹ́ n gbé ṣe pé. Yóò máa lálàá pé òun bóbìnrin sùn. Olómi tútù, bó bá wá bóbìnrin sùn tán, yóò bá àtọ̀ lára rẹ̀.
Tí ó jáde lára ọkùnrin.
Yóò jáde. Nígbà tó bá máa jí, gbogbo ara rẹ̀ ó ti kún fátọ̀ fún sperm ìdí ara rẹ̀. Ẹnìkan wá ní kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ohun táwa ìyẹn mo ṣe sọ wípé wòólì pé méjì. Wòólì ẹlẹ́sìn wà tó jẹ́ pé ẹ̀sìn nìkan, báíbù nìkan ni wọ́n kà, wọn kàn kan ìmíì. Irú wọn ni irú ẹ̀dá tẹ́ ẹ sọ yẹn.
Ẹni tó sọ ni wòlíì tó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bíbélì nìkan ló kà. Genesis to Revelation.
Nìkan náà mọ̀ nípa ẹ̀.
Òun nìkan ló mọ̀. So ẹ jẹ́ kó dúró níbẹ̀ nínú Bíbélì tó mọ̀ yẹn, ibẹ̀ nìkan ni kó ti dúró. Tá a bá ti ń sọ̀rọ̀ nínú reality, ẹ jẹ́ ó gbẹ́nu dákẹ́, torí bí òjò bá ń rọ̀ lọ́wọ́, èrì ò gbọ́dọ̀ sẹ̀.
Ẹ jẹ́ ká wá wo iṣẹ́ wòlíì tẹ̀sán pé ó wà pé wòlíì tìyẹn wọn ò mọ tán sọ ni. Ẹ jẹ́ ká wá wo iṣẹ́ wòlíì, àwọn kan wá ń sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ wòlíì, oògùn ni wọ́n ń pè ní iṣẹ́ wòlíì.
Ìbéèrè àkọ́kọ́ ni pé kí là ń pè lóògùn? Ká tó lè understand ẹ̀, kí là ń pè lóògùn? Oògùn yẹn is just a nickname. Bí àpẹẹrẹ, à ń pè yín lólómi tútù. Ṣé nítorí pé à ń pè yín lólómi tútù yẹn, orúkọ lásán ni? Ìyẹn ò sọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ fún wa. Bí àpẹẹrẹ, mo lè sọ wípé èmi ni Prophet Dr. Igbádábàì, orúkọ ni tá a fún un, kò sọ nǹkan tí nǹkan yẹn jẹ́ gangan. Ìyẹn náà ni pé kí là ń pè lóògùn? Ohun tá à ń pè lóògùn ni ìmọ̀. It's a knowledge.
Oògùn gangan ni o.
Yes, it's a knowledge. Ìyẹn làwọn Yorùbá ṣe máa ń pòwe kan, táwọn bàbá ṣe máa ń pòwe kan nílẹ̀ Yorùbá wípé oògùn tá a bá sà tí ò bá ti jẹ́, ewé ẹ̀ ló kù ẹyọ kan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Torí pé ẹni yẹn wà ní half knowledge. Ẹni yẹn jẹ́ ẹni tó ní ẹ̀kọ́ àbọ̀. Ẹ̀kọ́ kí ni mo pè é?
Ẹ̀kọ́ àbọ̀.
So ẹ̀kọ́ àbọ̀ ò lè produce. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tá a bá fẹ́ introduce oògùn, ẹ jẹ́ ká padà kí ọ̀rọ̀ mi kó lè yé àwọn èèyàn. Má fi ojú ewé àti egbò wò mọ́, fi ojú knowledge, ìmọ̀, torí pé ohun tá à ń pè lóògùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kó Sínú.
sínú.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kó sínú yẹn, á wá fún wọn ní nickname, nickname, á wá pe gbogbo ẹ̀ ní Drugs.
oògùn.
Níṣẹ́ ló dàbí pé ká sọ pé drugs, ṣé drugs ẹyọ kan ló wà?
Alógun olóró.
Alógun olóró.
Alógun normal normal.
Oògùn orí fífọ́.
Bẹ́ẹ̀ ni.
Oògùn nírun.
Inú rúnrun.
Oògùn ara ríro.
Ẹni tí ọ̀sà bá ń ṣe.
Oògùn ọ̀sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n orúkọ tá máa pe gbogbo wọn lápapọ̀, Oògùn.
oògùn.
So tẹ́nìkan bá sọ pé oògùn ò dáa àbóhun ò lo oògùn rí, ẹ sọ fún un wípé tí wọ́n fún tó gba injection rí láyé àbí kò gbà rí?
Ó gbà rí.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí bá bèèrè lọ́wọ́ yín pé ṣe ṣògùn yìí, kí lẹ máa sọ?
Ah, mo ṣoògùn o, èmi ń ṣoògùn o, mo ṣoògùn o.
Èmi náà pẹ́ fẹ́ ló ẹ̀ ṣoògùn ní.
Èmi ṣoògùn o, níwọ̀n bá tágbára mi ká, mo ṣoògùn o, kọ́ má bàa mú mi náà dì ní, mo ṣoògùn kí kọ́ má bàa já ọkọ́.
Èsì tó yèmí fẹ́ tèmi fẹ́ kẹ́ dáhùn ní pé ẹ̀ ṣoògùn.
À, èmi ń ṣe, mo jẹ́ ẹjẹ́ ìjọ mọ̀ pé mò ń ṣoògùn, ẹjẹ́ mi, èmi ò sínú ẹni tó sọ pé.
Béèyàn kan bá wá sọ pé òun ò ṣe oògùn láyé yìí, no matter who you are, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣó lọ sí hospital rí tí wọ́n fún lómi, tí wọ́n fún ní injection? Tó bá ní wọ́n fún òun rí, ẹ sọ fún pé ó ti lo oògùn. Ẹ jẹ́ á bi léèrè wípé ṣó ti lọ sí hospital rí tí wọ́n pàṣẹ ẹ̀jẹ̀ sí lára? Ó ti lo oògùn. Ṣùgbọ́n tá a bá ń béèrè ní, tá a bá ń sọ̀rọ̀ nípa oògùn, oògùn wà lóríṣiríṣi. Ìtumọ̀ yẹn ni pé kò sẹ́ni tí ó ṣe oògùn.
Ẹ jẹ́ ká wá wo oògùn tí àwọn yẹn ń sọ, oògùn ìbílẹ̀ ti ilẹ̀ Yorùbá gangan, ìyẹn gangan làwọn wá ń sọ. Oògùn pé à ń jó nǹkan mọ́ nǹkan, à ń fi lúbúlúbú lọ̀ nǹkan mọ́ inú ara wọn.
Bàbá. Nání nání nání.
Ohun àbá ní.
Ṣùgbọ́n irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò láánú ohun tí wọ́n ní.
Ó dùn mí wípé irú àwọn oògùn tá à ń sọ yìí nípa èyí, tó bá jẹ́ pé àwọn British ló ní, tọ́lọ́run fún ní knowledge yẹn, àwọn ará ilẹ̀ yìí, ìran Yorùbá, pàápàá jùlọ Áfíríkà lápapọ̀, wọn ò bá mọ yìí ẹ̀.
Knowledge yẹn. Ẹ á ti ẹ̀rí àwọn èèyàn tí wọ́n lọ sí India lọ gba nkaṣí, lọ gba àwọn mọ́tò.
Ṣé rí Gbogbo èyí tí wọ́n ń lọ sí India yẹn náà, wọ́n kàn lọ fi ṣe bójúbójú ni, torí pé ohun tán wá lọ sí India yẹn náà ń bẹ nílẹ̀ yìí.
Àìgbà fún ni.
Àìgbà fún ni, mi ì fẹ́ kí lágbájá mọ̀, mi ì fẹ́ kán mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa, India náà ń lọ nà án.
Ẹ tí ń ṣe pé wòlíì yìí ń sọ fún wa ń sìn pé ká ṣoògùn dà.
Ah, ìwọ má ṣoògùn kíkú pa ẹ́ dànù. Olómi tútù.
Yes sir.
Mo fi Olódùmarè búra sí bí Ọlọ́run ẹlẹ́dàá ẹ, Ọlọ́run ọ̀run, èmi ò mọ Ọlọ́run tó ń sìn o, bóyá láàánú o àbí elé.
Ọlọ́run. Àwa ń sìn kan.
Tó bá kọ 100 years fún ẹ ipò máa lò láyé, àdéhùn, I can tell you for free, tó o bá múra, Ọlọ́run fún àwọn kan lórí ọ̀fẹ́ yẹn, wọ́n á dín 100 years yìí.
Wàá já ẹ̀mí ọjọ́ kù ọ̀hún tọ̀hún.
Kódà kẹ́niyàn ò nílò ààbọ̀, kò nílò 50 gan tí ó fi jáde láyé. Inú ayé láyé ń gbé. Inú ayé
Láyé ń gbé. Tí ń ṣe pé ẹ fi ọwọ́ sí pé ká ṣoògùn nílẹ̀ Yorùbá wa ń bí. Wòlíì yìí ń sọ pé ká ṣoògùn.
Ilẹ̀ yìí ló wà. When you go to Rome,
A ṣe ti Rome.
you will perform like Romans. And when you go to China, you will perform like Chinese.
Ṣé ẹ ṣe pé ọ̀rọ̀ ẹni àwọn àgbà ní tá a bá délùú aka ṣe bí aka?
Wọ́n ṣe bí aka. Ilẹ̀ tó wà yìí, ìyẹn lèmi ṣe máa ń rí gbogbo àwọn kan, lèmi ṣe máa ń wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tó pọlọ rẹ̀ ò pé. Ó wà ní ilẹ̀ Yorùbá, ó tún wá ń gbógun ti àṣà Yorùbá, òun gbógun ti ìṣe Yorùbá. Ẹni yẹn ò lè lọ́jọ́ alẹ́. Ó lè lówùúrọ̀, ṣùgbọ́n kò lè lálẹ́, torí pé orí ilẹ̀ tó tẹ̀ yẹn ò ní jẹ́ ó lálẹ́, torí pé ó ti dalẹ̀ ilẹ̀ tó ń tẹ̀. Gbogbo ilẹ̀ tó wà láyé ló lórísun. Every land in the universal have the source, and you must honour the source of the land. Ilẹ̀ tó bá ń tẹ̀ yẹn, ilẹ̀ tó wà yẹn, o gbọ́dọ̀ honour ẹ̀. Tó bá ti wá tàpá sí àṣẹ ilẹ̀ yẹn, ìṣe ilẹ̀ yẹn, àwọn agbára tó ń gbélẹ̀ yẹn máa ń jẹ́ kó lówùúrọ̀ ni. Wọ́n á jẹ́ kẹ́ni yẹn lówùúrọ̀, ṣùgbọ́n wọn ò ní jó lálẹ́.
Ẹ jẹ́ kí a wo ọ̀rọ̀ kan tó tún lọ ń gbòòrò. Ọ̀rọ̀ pọ̀ tó ń lọ ń gbòòrò nípa wòlíì kan tán jáde pa nípa Olúgbòhùn.
Olúgbòhùn.
Mo rò pé iná mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Kí lẹ lè sọ sí ọ̀rọ̀ yẹn sà?
Ẹ rí wòlíì òun, wòlíì tó sọ̀rọ̀ òun, mi ò ní bú.
Lọ́nà o?
Ìdí tí ì ṣe ní bú ni wípé mo máa ń sábà sọ̀rọ̀ kan wípé ìlú gángan lọ̀rọ̀ yìí, ojú tó kọ sí
Ara ilé ńkọ́ ló lè kọ́ sálejò.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wòlíì tó sọ̀rọ̀ yẹn, ààbọ̀ ẹ̀kọ́ ń dà láàmú.
Ẹ jẹ́ ká wo ohun tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀, torí pé yóò ṣà nídìí tí ẹ fi wò pé àbọ̀là káyìndé alámù òun.
Ààbọ̀ ẹ̀kọ́ ń dẹ̀, ó kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n kò kẹ́kọ̀ọ́ yẹn tán, kò ní ìfarabalẹ̀. Mo gbọ́ fídíò yẹn tán ní ó ní wípé àwọn kérúbù ló ń lo Olúgbòhùn.
Bẹ́ẹ̀ ni, mi ì fẹ́ fẹnu gbogbo ẹnu sọ́nà ló jẹ́ kí n ra sọ díẹ̀ kẹ́ lè gbọ́yè.
Wòlíì yẹn, ẹ sọ fún wípé ààbọ̀ ẹ̀kọ́ ń dà á láàmú, àṣẹ kíkọ́ ló sọ bẹ́ẹ̀. Ìdí ni pé kérúbù ò kì í lo Olúgbòhùn, kérúbù kan ló lo Olúgbòhùn.
Bí báwo sà?
Ìran Yorùbá ló ní. So tí ẹnìkan bá sọ pé kérúbù ń lo Olúgbòhùn, a máa sọ wípé àwọn kan ló gbé wọbẹ̀. There are some people tí wọ́n carry ẹ̀ wọnú society kérúbù, ṣùgbọ́n kérúbù kọ́ ló ní origin ohun tó ń pè lólúgbòhùn. Ìmọ̀ yẹn, ìmọ̀ ìjìnlẹ̀ ìran àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá ni.
Yorùbá ni.
Àwọn ló ní.
Olúgbòhùn.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá dẹ̀ wá ṣàkíyèsí, Olúgbòhùn yẹn làwọn òyìnbó rí tí wọ́n fi wá padà lọ ṣe ohun tó ń pè ní microphone tá a fi ń tà ń lò ní ṣọ́ọ̀ṣì.
Ṣé ń ṣe pé microphone tá à ń lò ní church, tá à ń lò káàkiri, látara Olúgbòhùn ilẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ ni. Làwọn òyìnbó, òun làwọn òyìnbó rí tí wọ́n fi, torí wọn ò rídìí àṣírí yẹn, làwọn náà wá lọ fi ṣe technology.
Tí ń ṣe pé African science wa ni.
Sáyẹ́ǹsì ni, ẹ kúrò lórí ẹ̀. Ókè, tí ò bá kí ń ṣe sáyẹ́ǹsì, èèyàn wà ní Ìjẹ̀bú, Wọ́n á dẹ̀ fi olúgbòhùn porúkọ rẹ̀ ní Amẹ́ríkà, á dẹ̀ dáhùn.
Á dẹ̀ á appear lára ẹ̀.
Ẹja kò lórí ẹ̀. Àfi tí wọn ò bá fọṣẹ wẹ̀ ẹ́ lọ́jọ́ tí wọ́n bí i lọ́mọ, kódà kò jẹ́yìnbó, àfi tí wọn ò bá fi kànkàn wẹ̀ ẹ́ lọ́jọ́ tí wọ́n bí i. Wọ́n ó máa sọnù gbólóhùn yẹn wípé